Hi everyone, welcome on board to Helper.tv.
This is so sad. This is so, so sad. So, this can happen to Obasanjo. Obasanjo. This is so sad. Tears everywhere. OBJ, Obasanjo, former military head of state, former president of Nigeria, who wanted to go for third term, but he was kicked out. He was pushed out. He could not continue. Well, right now as it is, it seems he's done with writing articles. He's done with broadcasting speeches and all of that, because old ancient Islamic imams, you know those type of imams, they have all joined forces together to lay curses on him. They say he is part of the people who destroyed Biafrans during the Civil War. They said he is part of the group of people who wants Nigeria to implode and explode. They laid curses at him so that he will not die where his clothes are. You know how serious that is? They want him to die miserably. They laid curses at him. They want him to be ridiculed at the end of the journey of his life. In fact, if possible, they want to cut that journey short. They said he is of no use. They say if he does not die, Nigeria will not be at peace. And they said many other people after that, but they are focused on Obasanjo. Why? Because of Obasanjo's action, words, saying that the election should be cancelled as if his own election was 100% free and fair. You know, if you've been on this channel, I gave you some little snippet of a video of Obasanjo when he was interrogated, when he was questioned by a journalist, where he said even the elections in the UK, in the United States of America, are not always free and fair. Why are you saying that this election is not free and fair? He said a lot of things. At that time, it looked good to him. Now he wants Tinubu, who won the election, to sit down and begin all over again to campaign for another election. He wants the election to be cancelled. He quickly gave a speech and talked about how the election did not go according to plan. Like, seriously? Where has that ever happened in Nigeria that presidential elections are cancelled and another election is done, rerun? Is it possible? It's not possible. It has never happened in Nigeria. After an election, go to the court, fight it to finish. After 4 years, come again. That's how it has always been. Well, there are people who are aggrieved, who are angry, who believe that this election belongs to Peter Obi. I mean, the votes, the win. And I'm like, seriously? Seriously? Even if there is no rigging, if there is no rigging, did Peter Obi win the north of Nigeria, win the southwest of Nigeria? Because they say there is a percentage of votes that you need to get. Anyway, let us hear from these imams. Come and hear heavy bombshell, heavy, heavy curses laid at Obasanjo.
Bàbá tó change ẹ̀ náà ló ní ká pa ìwé ní ẹ̀dì rẹ̀.
Bàbá àtọ̀.
Bàbá àyà, bàbá òsì onírọ́, alábùkù. Ó mọ̀ pé ó ń bẹ nínú kádàrá Tinubu ló fi sọ pé Mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ kan náà ní Tinubu sọ.
Òun ló kàn.
Ọ̀rọ̀ méjì ló sọ tó ṣe pàtàkì tí ọmọlúàbí èèyàn gbọdọ̀ ronú sí. Mo ní Tinubu, kí ló tún fẹ́? Ebo ló jókòó ní jókòó Awólọ́wọ̀ tẹ́lẹ̀ ni. Ó ti wá tún ní wọn lọ fẹ́ jẹ́ kí ní oní wọn fẹ́ wọn sọ mímọ́ tà ní. Wọ́n fẹ́ wọn pa mímọ́ tà ní. Tí wọ́n pè mí mo fi lágbáṣẹ́ púpọ̀, èmi mo fi tàmàlò dípò, ipò nǹkan ọ̀pọ̀ wá dọ́gbè ní lára. Tinubu wá jáde.
Tọ́.
Àbí ẹnìkan kan ò sì ṣe ní Tinubu ṣe rí. Gbogbo tó ṣe, bá bá fi Tinubu lẹ̀ fún, bá bá fi Èkó lẹ̀ fún Tinubu láti ìgbà tó ti ṣe gómìnà, wàláhì wọ́n ti máa tan iná tí wọ́n lọ́tọ̀ tí ò ní jẹ mọ́ ti wa mọ́. Àbí? Òun pẹ̀lú bàbá Fọláwíyọ, àwọn ní á lọ ṣètò bóò ní a ṣe lè máa tan iná Èkó nìkan tí ó jẹ́ ti wọn, tí náà ò ní lọ lọ́dọ̀ wọn mọ́. Lórí omi, wọ́n gbé ẹ́ńjìn náà débẹ̀ mọ́ lọ wò ó.
Bàbá Yorùbá tó ṣe ń jẹ náà.
Bàbá tó change ẹ̀ náà ló ní ká pa ìwé ní ẹ̀dì rẹ̀.
Bàbá àtọ̀.
Bàbá àyà, Bàbá òsì onírọ́ alábùkù. Nígbà tí èèyàn wá mú fọ́tò tèmi àti kábíyèsí báyìí gbé padà jọ. Ẹ sì sọ fún mi nígbà náà. Kí n dájọ́ adájọ́ ọ̀hún mọ̀, ẹni ó gbéwèé lọ ọbẹ̀ àtàdájọ́ tí wọ́n lọ gbé bá wọ́n dáràn. Ọ̀ràn ni wọ́n dá wà láàyè tálà orílẹ̀-èdè yóò sú wọn.
قل اللهم
Allahumma malikal mulk.
ملك.
Wáàsí tí mo ń ṣe, mi ò ṣe wáàsí káàkiri lásán. Wáàsí tí mo ti bẹ̀rẹ̀ láti 1950. 1950 tí ìyá mi ò ti sí mọ́ ni ẹ fi wáàsí rẹ̀ mí lẹ́kún. Mo ní lára, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ gbé jáde nígbà náà nítorí pé mo wá ń sunkún, mò ń sunkún, mò ń sunkún ni a fi dé wáàsí ni bàbá mi fi ní ẹgbẹ́ kíní ẹgbẹ́ microphone fún ìbọn náà sọ̀rọ̀.
Olókà.
Ẹ̀yẹ̀ ẹnìkan àwọn tó ti ṣèjọba lọ wọ́n mọ̀ mí ló jẹ́ káwọn àti ìsìn ọ̀yà jókòó jẹ́ àwọn àtàná àjìjẹta wọ́n mọ̀ mí, wọ́n dá mi mọ̀.
قل اللهم مالك الملك.
Tu'til mulka man tasha.
تؤتي الملك من تشاء.
Ọba àkókí àtà lọ́kàn. Mi ò gbọ́.
Ájì Ìsá.
Ọgbọ́.
Ájì Ìsá.
Àlọ́ba àkókí àtà lọ́kàn.
Àlàyé Ìsá.
Àwọn ọmọ mi wá ní ẹjẹ́ àjọ máa rọ́ọ̀fù ẹ̀ lọ.
Ó ti parí.
Welcome back. Well, you heard what he said. You heard it. This Islamic cleric is simply saying that Obasanjo is a betrayer, Obasanjo is a destroyer, Obasanjo has no other thing to do than to steal, to kill, and to destroy. Obasanjo had his time. That's what he's saying. Why didn't you turn Nigeria around? Why are you trying to meddle in this election? Because you thought that Peter Obi, your own boy, the person that will be answerable to you, because you know you cannot control Tinubu, and you know that Tinubu wanted to make Lagos shine. Tinubu has always prided himself Lagos boy. Yes, all of these candidates have something that we can point to as bad, as terrible. Even we can tag corruption to a majority of them. We can tag major, it's just who has been caught. And don't forget that a Lagos thief is different from Anambra thief. That is the truth. Or different from Nasarawa thief. A village thief is different from a city thief. So don't compare them together. The city thief will be seen as more of a thief than that of a village thief. It is what you have available to steal. And also, there is something that people should take note. How people hide what they have stolen is also important in this. Well, without much to say, I want to throw it out to you. What do you think about this Bola Ahmed Tinubu, Obasanjo's, you know, trying to Obasanjo trying to influence the election, claiming that someone won, knowing fully well how elections are run and the percentage that you need to win all over the south of Nigeria and the north of Nigeria? What are your thoughts about this? Do you think that Obasanjo is a righteous man, a good man, and Obasanjo is a man that can direct Nigeria in the right path? Or you think he's just a useless man who writes article? No, let us throw emotions and blindness. Let us remove from our eyes. Let us be very straightforward now. Do you think that Obasanjo, let's be objective, do you think Obasanjo has the right, the moral right to stand and say this person, that person, that person, when he had the time to serve? But did he really serve? What changed in Nigeria when Obasanjo was there? Did Nigeria become what you expected it? Do not forget to like and share this video. Don't forget to subscribe to this channel if you're new here.
I say a very big thank you to those who have taken time to subscribe to this channel. And if you're yet to subscribe, kindly tap on that subscription button and also the red bell icon so you will be notified whenever videos such as this are uploaded.